Ọlọ́run wa jẹ́ alágbára.
Our God is a powerful God.
Ó jẹ́ olùgbàlà aráyé.
He is the savior of every soul.
Ó jẹ́ ẹni mímọ́.
He is a holy God.
Ó jẹ́ Ọlọ́run àwọn ọlọ́run.
He is the God of God and the King of kings.
Ó jẹ́ ọba àwọn ọba. Ó jẹ́ ẹlẹ́dàá ìwọ àti èmi.
He is the creator of heaven and earth, your creator and my creator.
Nínú Genesis orí kìíní yẹn,
In Genesis chapter 1,
26 and 27.
verse 26 and 27. And God, and God said,
Ọlọ́run sì wí pé ká dá ènìyàn ní àwòrán ara wa
"Let us make man in our image, after our likeness, and let them have dominion over the fish of the sea, and over the fowl of the air, and over the cattle, and over all the earth, and over every creeping thing."
27.
So God created man in his own image. In the image of God created he him, male and female created he them.
Praise the Lord.
Hallelujah.
Ẹ rí mọ̀ pé Ọlọ́run fẹ́ràn wa púpọ̀.
Don't you know that God really loves us?
Ẹ wo agbára tó fi dá wa ní àwòrán ara rẹ̀.
See the power he used to create us in his own image.
Kò dá wa ní ẹranko kan máa sun á jẹ.
He didn't create us to be animal that they will be killing anytime.
Kò dá wa ní koríko kan máa gé wa dànù.
We are not the grass that they will be cutting, nor the whip.
Kò dá wa ní èèyàn kan ṣáá, ṣùgbọ́n ó dá wa ní àwòrán ara rẹ̀.
He created us not like that, just like his own image.
Ọlọ́run yìí tóbi lọ́pọ̀lọpọ̀.
This God is very great.
Ó jẹ́ alágbára lọ́pọ̀lọpọ̀.
He's a powerful God.
Ẹ bá ń wo Isaiah 147 verse 5.
Let's look at Isaiah 1 47.
47
Isaiah 147.
Verse 5. Ó yá pápápá. Olúwa tóbi, 147:5. Olúwa tóbi àti alágbára ńlá, òye rẹ̀ kò ní òpin. Òye Ọlọ́run kò ní òpin.
We cannot comprehend him.
Ọlọ́run jẹ́ alágbára lórí ohun gbogbo tó dá.
God is powerful over all creature.
Ọba tí ò ní ìbẹ̀rẹ̀,
It has no beginning and the end.
kò ní òpin, ó sì mọ ohun gbogbo.
He knows all things.
Tó o bá dá ẹni náà mọ̀,
If you know him truly,
ó yẹ kó wárìrì níwájú ẹ̀.
you ought to be tremble before him.
Wọ́n bá ní kó wá síwájú ẹ̀, ó yẹ kó wárìrì.
If they ask you to come before him, you must come and with trembling.
Ó yẹ kó bẹ̀rù níwájú ẹ̀.
You must fear him.
Àìdá Ọlọ́run mọ̀,
It's because you don't know him.
òun ló jẹ́ kó máa rìn káàkiri.
That is why you are wandering about.
Òun ló jẹ́ kó máa jóbẹ̀lẹ̀ bí ewé ojú omi.
That is why you are wandering about.
Àìdá Ọlọ́run ẹlẹ́dàá rẹ mọ̀,
It's because you fail to know your creator.
kò jẹ́ kó o mọ Jésù Olúwa wa.
He didn't allow you to know Jesus Christ the Savior.
Ọlọ́run yìí fúnra ara rẹ̀,
This God Himself,
fún àánú tó ní lórí ayé gbogbo ènìyàn,
because of His mercy through mankind,
tí kò fẹ́ kí ìwọ àti èmi kó ṣègbé,
for He didn't want us to perish.
ó tún lo agbára rẹ̀
He also used His power
láti rán ọmọ rẹ̀ wá sáyé
to send His begotten Son into the world to die for you and me.
láti kú fún ìwọ àti èmi. Genesis and John 3:16 yẹn, gbogbo wa náà la mọ̀ ọ́.
John 3:16. We all know that Bible verse.
Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
He said God loves the whole world.
Kò fẹ́ ẹranko bẹ́ẹ̀ o.
He didn't love other animal like that.
Ṣùgbọ́n ènìyàn tó dá láwòrán ara rẹ̀.
But mankind that he created in his own image.
Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́.
He said, "For God so loved the world that he gave his only begotten Son for all mankind, for him to die for our sins."
Ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún gbogbo aráyé láti kú fún ẹ̀ṣẹ̀ wa. Kí wá ló dé tó dá Ọlọ́run yẹn mọ̀?
Why do you fail to know this God?
Kí ló dé tó bẹ̀rù Ọlọ́run yẹn?
Why do you fail to fear this God?
Tá a bá wo Fáráò,
If we look into the life of Pharaoh, when God sent Moses to him,
nígbà tí Ọlọ́run rán Mósè sí i, ó ní kó lọ mú àwọn ọmọ òun wá ní ilẹ̀ Íjíbítì.
God said he should allow Moses to go and deliver the Israelites from the land of Egypt.
Fáráò wá ní, ta ni Ọlọ́run?
And Pharaoh said, "Who is that God?"
Ṣé o rí ẹ̀dá tó bá sọ pé ta ni Ọlọ́run?
Whosoever that say, "Who is God?"
Nígbà tí Ọlọ́run bá máa fi ara rẹ̀ hàn,
When Show himself to the person, The person will regret, gnashing his teeth.
Ẹnìyàn á gé ka jẹ ni. Ó ní ta ni Ọlọ́run?
Pharaoh said, "Who is that God?"
Kí ló gbẹ̀yìn Fáráò?
What is the help?
Ó bómi lọ ni.
He perished into the sea.
Ó ṣègbé pẹ̀lú gbogbo ohun tó kú tó tẹ̀lé.
He perished with everything he had.
Ẹ̀dá tí ò bá ti mọ ẹni náà,
Anyone that fails to know God,
tí ò mọ Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀,
anyone that fails to know his creator,
Bíbélì sọ pé yóò ṣègbé bẹ́ẹ̀ gẹ́gẹ́.
the Bible says the person will perish like Pharaoh if the person fails to repent.
Tí ẹnìyẹn ò bá ronú pìwàdà. Àìbẹ̀rù Ọlọ́run yìí,
Failure to fear God, he made Pharaoh to put to shame.
ó jẹ́ kí ojú ti Fáráò. Ẹ jẹ́ ká wo Exodus 14:4.
Let's look
Exodus 14:4.
Let's look at Exodus 14:4. And they did so.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah.
Ẹni tí ò bá ti mọ Ọlọ́run,
Whosoever that fail to know God,
Ọlọ́run á wá sí àyà rẹ̀ lé.
God will harden such hearts.
Á wá máa ṣe lòdì.
And the person will be going astray.
Sọ pé mi ò ní ṣe lòdì.
Say, "I will not go astray before God."
Ẹni yẹn wá máa ṣe lòdì.
The person will be misbehaving.
Ẹni yẹn wá máa ṣi gbogbo nǹkan ṣe.
The person will be misbehaving.
Tí o bá wà ní ibẹ̀ yẹn,
If you are here presently
tó o bẹ̀rù Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀,
and you have not been fearing the Lord your creator,
irú ọkàn bẹ́ẹ̀ máa ṣègbé ni.
that kind of souls will surely be perished.
Fáráò ìbá sọ Joseph ìbá sọnù.
Joseph could have been lost.
Ògo rẹ̀ ìbá sọnù.
His glory could have been lost.
Ìbá má tiẹ̀ ní ipa kankan mọ́.
He would have having no impact on the earth.
Ṣùgbọ́n torí ó bẹ̀rù Ọlọ́run alààyè,
But because he feared the Lord his creator,
ó ní èmi ó ṣe ṣerú ẹ̀ṣẹ̀ ńlá yìí,
he said, "Why will I enter into this great sin for me to sin against God?"
kí èmi dẹ́ṣẹ̀ sí Ọlọ́run? Tó o bá mọ ẹni tí Ọlọ́run ń ṣe,
If you know whom God is, you will not sin against him.
o ò ní ṣẹ̀ o. Ọlọ́run ṣòro ṣẹ̀ o.
God is difficult to sin against.
Mi ò ní ṣe Ọlọ́run.
I will not sin unto God.
Kò dára láti ṣe Ọlọ́run o.
It's not good to go against God, sin against him.
Bíbélì wípé ó dára láti bínú.
The Bible says it's good to be annoyed.
Ṣùgbọ́n tó bá wá bínú tán,
But after that, after the annoyance,
kò ṣeé wojú o.
if after the annoyance of God, no one can look unto him.
Kò ṣeé wojú o.
It's difficult to face him or look unto his face.
Ó sọ fún Noah. Ó sọ fún Noah.
He told Noah, he said he should build an ark.
Ó ní kó kan ọkọ̀. Noah ti kéde kéde káwọn èèyàn ronúpìwàdà.
After proclaiming God for people to repent,
Torí Ọlọ́run Ọlọ́run rán pé kó lọ sọ fún ẹ kó ronúpìwàdà.
God sent him to proclaim his name to people
Pé òjò ìbínú fẹ́ rọ̀ o.
that the rain of wrath is going to happen.
Pé òjò ìbínú fẹ́ rọ̀ o.
There is going to be a rain of wrath.
Wọ́n yín mú sí pé òjò.
They were making jest of him.
Ṣùgbọ́n nígbà tí òjò dé,
When this rain started, this mighty God, this mighty God, before he will ruin anybody,
Ọlọ́run tó jí alágbára, Ọlọ́run tó jí alágbára, kó tó pa ènìyàn run, á kọ́kọ́ á fi ara ẹ̀ sùn ọ́.
he will give warning.
Á kọ́kọ́ sọ fún ọ pé
He will give warning before ruining you.
má tàpá sí ẹlẹ́dàá rẹ o.
Don't go against your creator.
Àwọn wọ̀nyí ò gbọ́ ti Noah.
These people failed to obey Noah
Ní gbogbo ayé ìgbà yẹn,
throughout the whole world during the generation of Noah.
Ọkàn mẹ́jọ péré lórí ìgbàlà.
Only eight souls were being saved.
Ó wá ń sọ pé ta ni Ọlọ́run?
And you were saying, you too, you are saying, "Who is this God?"
Tí Ọlọ́run bá fẹ́ fi ara rẹ̀ hàn ọ́,
If God really wants to show you who He is, the person will regret.
ẹnìyàn á dá mọ̀. Mósè sọ pé Ọlọ́run, mo fẹ́ rí ọ.
Moses said, "Lord, I want to see you."
Ọlọ́run sọ pé kò sẹ́ni tí rí mi tí yè.
And God said, "Nobody will see me and still live."
Kò sẹ́ni tí rí Ọlọ́run tí yè.
Nobody will see me and still live.
A ò lè fi Ọlọ́run wé ẹnikẹ́ni.
God cannot be compared with any man.
Psalm 90 verse 2.
Psalm 90 verse 2.
90, 90.
Psalm 90 verse 2.
Ah, ah, tètè rí ni.
Ó ní kí a tó dá àwọn òkè ńlá,
Before the mountains were brought forth, or even thou hast formed the earth and the world, even from everlasting to everlasting, Thou art God.
àti kí wọ́n tó dá ilẹ̀, àti ayé, àní láti ayérayé, òun ni Ọlọ́run. Àwárí òye rẹ̀ kò sí.
No one can comprehend him or his wisdom.
Òun ló yẹ ká máa Òun ló yẹ ká máa wárí fún ní ìgbà gbogbo.
We ought to be trembling before him all the time.
Isaiah 43:10.
Isaiah 43:10.
Isaiah 43, ah ah, gbé Bíbélì wá ni.
Ye are my witnesses.
Ó yá.
Ye are my witnesses, saith the Lord, and my servants, whom I have chosen, that ye may know and believe me,
Kí ó sì yé yín pé
and understand that I am He. Before me there was no God formed, neither shall there be after me.
Ó yá, 11.
I, even I, am the Lord, and beside me there is no Savior.
Lẹ́yìn rẹ̀ kò sí olùgbàlà kan.
After God, no other Savior.
Rántí o.
Remember this.
Ò ń sá lọ bá àwọn olùgbàlà kan o.
You are moving around, wondering about
Ò ń sá lọ bá babaláwo o.
seeking from
Ò ń sá lọ ilé aláàfáà o.
Seeking for other God.
O ti gbàgbé ẹlẹ́dàá rẹ.
You have forgotten your creator.
Mo fẹ́ bẹ̀rẹ̀, kí ni ò lè ṣe?
And is there anything difficult for him?
Kí ni Ọlọ́run ò lè ṣe?
Is there anything that is difficult for him that he cannot do?
Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara.
He said, "I'm the creator of all kinds."
Ó lóhun kan á ṣòro fún mi bí?
Is there anything difficult for me?
Kí ló dé tó o gbé ìrìn àjò rẹ lé lọ́wọ́?
Why are you forsaking God, not committing all your problems unto his hand?
Ó ní kò sí Ọlọ́run kan níwájú.
He said, "There is no other God before me, and there is no other God after him."
Kò dẹ̀ sí lẹ́yìn rẹ̀. Òun ni Ọlọ́run láyé láyé àti lọ́run.
He is the God in heaven and earth.
Kí ló wá ń wá kiri?
Why are you wondering about whom are you seeking for?
Kí ló ń wá kiri tó ń wá Ọlọ́run mìíràn kiri?
What are you seeking, running after, seeking after other God?
Ọ̀pọ̀ ń ṣe àìgbọràn sí Ọlọ́run yìí.
Many are disobeying this God.
Jẹ́ ń sọ fún ọ.
Let me tell you, the Bible says, Jesus Christ, his son, he obeyed God.
Bíbélì wípé Jésù ọmọ rẹ̀ gan-an, ó ló kọ́ ìgbọràn. Ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
He obeyed God his Father.
Kí ló wá dé tá a gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu?
Why are we disobeying God?
Ó ní kó gbẹ́kẹ̀lé òun.
He said you should rely on him.
Pé kò sóhun tóun ò lè ṣe.
There is nothing he cannot do.
Síbẹ̀ wàá ti lọ sílé aláwo.
Still after this warning, you will still go to herbalist.
Wàá tún lọ ilé àwọn yẹ̀mí wò.
You will still go to the soothsayer.
Wàá tún lọ sílé oníṣègùn.
You will still go to the soothsayer, the herbalist.
Wọn ò lè bọ́ ṣe ohunkóhun.
There is nothing they can do to your problem.
Àfi Ọlọ́run nìkan ṣoṣo.
It's only God that can solve your problem.
Gbé ìrìn àjò rẹ lé lọ́wọ́.
Commit your journey unto his hand.
Ìgbà yẹn ló tó lè bá ọ ṣe.
Is there he will have solution to your problem.
Bíbélì wípé oníyèméjì
The Bible says the doubt mind, nothing can he receive from God.
kò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Kí ló dé tó kúkú dúró síwájú Ọlọ́run?
Why are you not staying on relying on God, your creator, the God that knows everything pertaining to your life?
Ẹni tó jẹ́ ẹlẹ́dàá rẹ. Tó mọ̀ ọ́, tó mọ̀ ọ́. Sọ́ọ̀lù ṣe àìgbọ́ràn.
Saul also disobeyed God.
Bíbélì wípé ó di apẹ̀yìndà.
The Bible says he became a backslider.
Ọlọ́run ò wá dá lóhùn mọ́.
And God failed to answer him any longer.
Ó wá di abókùú sọ̀rọ̀.
And he was consulting the dead.
Ẹni tí Ọlọ́run ò bá ti dá lóhùn mọ́,
Whosoever God failed to answer again, the person's life has come to an end.
irú ayé ẹni bẹ́ẹ̀ ti pin nìyẹn. Ìdààmú ti bárú ẹni bẹ́ẹ̀ nìyẹn.
The person has really entered into trouble.
Téèyàn bá ti lè bójú wẹ̀yìn níwájú Ọlọ́run,
Anyone that looks back when moving with God, God will just be silent and keep watching on the person.
Ọlọ́run náà máa wo níran ni. Sọ pé níwájú Ọlọ́run, ìyà ò ní jẹ mí.
Say, "Before God, I will not suffer."
Ọ̀pọ̀ gbé Bíbélì dání báyìí.
Many are carrying Bible like this,
Kò tiẹ̀ mọ Ọlọ́run nínú Bíbélì yẹn.
but they don't know God in the Bible.
Kò tiẹ̀ lè ka nǹkan kan jáde nínú Bíbélì.
They cannot even read anything in the Bible.
Ó kàn gbé káṣá náà ni.
They are just carrying their Bible all along.
Ẹlòmíràn, Sunday Sunday medicine ní Bíbélì rẹ̀.
Others, some of us, they are Sunday Sunday medicines pertaining to Bible.
Nínú Bíbélì ló ti lè rí Nínú Bíbélì ló ti lè rí Ọlọ́run.
It's only inside the Bible that you can see God.
Ibẹ̀ ló ti lè mọ títóbi Ọlọ́run.
This is where you can know how great God is.
Ibẹ̀ ló ti lè mọ̀ bó ṣe tóbi tó, bó ṣe lágbára tó.
This in the Bible is where you can know how mighty, how great our God is.
Nínú Bíbélì ló ti lè mọ òfin Ọlọ́run.
This is where you can know the law of God.
Ohun tó yẹ kó o ṣe fún Ọlọ́run.
What you ought to do for God.
Ọ̀pọ̀lọpọ̀ á ní ìdá mẹ́wàá ṣe bí àwọn wòlíì ló máa ná.
Many will say this tithe they are saying about this, the prophet and the minister that we spend it.
Tó bá jẹ́ pé o wá nu Bíbélì dáadáa,
Supposing you have known the Bible very well, you will know what God said concerning tithe.
wàá wo nǹkan tí Ọlọ́run sọ nípa ìdá mẹ́wàá. Ọlọ́run á bá jẹun wí.
God said he will go against our devourer. He will deal with the devourer.
Ṣùgbọ́n nígbà tó o mọ Bíbélì,
But because you fail to know the Bible, because you fail to know God inside the Bible, you don't know whom this God is, because you cannot abide with his law.
tó o mọ Ọlọ́run nínú Bíbélì, tó o mọ ẹni tí Ọlọ́run ń ṣe, tó o lè ṣe òfin rẹ̀, Ọ̀pọ̀ á jẹ́jẹ́.
Many will make vow pledges
Á máa yílẹ̀, á máa sunkún
and they will be crying, weeping unto God.
pé Ọlọ́run, tó o bá lè ṣe léyìí fún mi,
That God, if you can do this for me, I will do this, I will do that.
màá ṣe báyìí, màá ṣe báyìí. Nígbà tí ara bá wá tù ọ́ tán,
After the problem has been solved, and they will forget God.
wàá wá gbàgbé Ọlọ́run yẹn. Ó ní orí gbogbo orílẹ̀-èdè tó gbàgbé Ọlọ́run,
That every heart, every soul that forget God, they will enter into hellfire.
ó ní wọ́n darí wọn sí ọ̀run àpáàdì. Ẹ̀dákẹ́dá tó bá ti gbàgbé ẹlẹ́dàá rẹ̀,
Whosoever forget his creator, the person will surely end up in hellfire.
ó ń lọ sí ọ̀run àpáàdì. Psalm 53 verse 1.
Psalm 53 verse 1.
531.
Psalm 53 verse 1.
Ah, ah, àgbé Bíbélì wá ni.
The fool hath said in his heart, "There is no God." Corrupt are they, and have done abominable iniquity. There is none that doeth good.
Ó ní aṣiwèrè sọ pé Ọlọ́run kò sí.
The fool hath said in his heart, "There is no God."
Fáráò jẹ́ aṣiwèrè.
Pharaoh was a fool during his own time.
Ó ní ta ni Ọlọ́run tó lè gbà yín lọ́wọ́ mi?
He said, "Who is this God that can deliver you from my hand?"
Ta ló dá Fáráò?
Who created Pharaoh?
Ta ló dá Fáráò?
Who created Pharaoh?
Ta ni Ọlọ́run ò lè mú?
Whom can this God not anyone that cannot be caught with God had not been created.
Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá o. Ó wá bẹ̀rẹ̀ sí ní wú níwájú Ọlọ́run.
And you are feeling pompous before him.
Ó bẹ̀rẹ̀ sí ní gbéraga níwájú Ọlọ́run.
You are feeling pompous before the Lord.
Psalm 147 verse 6.
Psalm 147 verse 6.
Níwájú ẹlẹ́dàá bẹ̀rẹ̀ sí ní gbéraga.
You are feeling pompous before your creator.
Tó bá ní kó kú lẹ̀sìn àgbà, ẹni yẹn á kú ni. Yes. Ó ní ó rẹ, ó ní Olúwa gbé àwọn onírẹ̀lẹ̀ sókè.
God exalts the humble souls,
Ṣùgbọ́n àwọn alágídí,
but the wicked soul, the hardened soul, the wicked people, the proud ones,
àwọn èèyàn ibi, àwọn agbéraga, ó wá rẹ̀ wọ́n sílẹ̀ lẹ̀. Ó rẹ̀ wọ́n sílẹ̀ lẹ̀.
God bring them down.
Ọ̀pọ̀ kò mọ̀ pé ogun ayé òun yẹn,
Many people don't know the problem they are having.
pé Ọlọ́run ló lè ṣẹ.
There is only God that can solve it.
Ogun wo ló ń gbé kiri báyìí?
What is that problem you are having?
Tó o torí bẹ́ẹ̀ lọ ilé aláwo oníṣègùn káàkiri.
That because of that you are going up and down, walking about.
Ọlọ́run ló lè ṣe é.
It's only God that can solve your problem.
Tó o bá dá Ọlọ́run yẹn mọ̀,
Supposing you know this God, you ought to know that He alone can solve your problem.
ó yẹ kó mọ̀ pé òun ló lè ṣe é. Isaiah 40
Isaiah 40.
18.
Isaiah 40, 18.
Isaiah 40.